Ṣe jẹ́.
Ẹ má purọ́ mọ́ mi o, èmi kọ́ ni mo ní kí ẹgbẹ́ yín dàrú, Ààrẹ Tinubu. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti bẹnu àtẹ́ lu àwọn tó ń ka ẹ̀sùn sí lẹ́sẹ̀ pé òun ló lọ́wọ́ nínú ìdàrúdàpọ̀ àti ìjà tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP tí í ṣe ẹgbẹ́ alátakò. Ààrẹ Tinubu ní kò sí ohun tó kan òun nínú bí ẹgbẹ́ PDP ṣe ń ṣe bálabàla tí wọn kò sì gbọ́ ara wọn yé lásìkò yìí. Ó ní kí wọ́n lọ wá ojútùú sọ̀rọ̀ ìjà ojoojúmọ́ tó wà nínú ẹgbẹ́ náà, kí wọ́n yéé dárúkọ òun sí i. Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà tí í ṣe ọ̀kan lára àwọn olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn ló gba ẹnu ọ̀gá rẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí pé Ààrẹ Tinubu kò lọ́wọ́ nínú wàhálà àti ìdàrúdàpọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí. Ó ní ìkà làwọn èèyàn o, bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ òótọ́. Ṣebí inú àwọn kan ń dùn lásìkò tí gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Alhaji El-Rufai kéde pé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tó lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ SDP. Kò yẹ kí wọ́n máa sọ ohun tí kò dára nípa ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú báwọn ọmọ ẹgbẹ́ PDP ṣe ń ya wọnú ẹgbẹ́ náà lásìkò yìí, nítorí kì í ṣe ohun tuntun rárá. Ohun tó bá wu ẹnikẹ́ni ló lè ṣe, òfin fààyè gba kéèyàn ṣe ẹgbẹ́ yòówù tí ó bá wù ú. Kò sóhun kankan tó ṣe ìjọba democracy tí à ń ṣe lórílẹ̀‐èdè yìí rárá. Ó sì ṣeni láàánú báwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ṣe ń sọ ohun tójú wọn kò tó. Gbogbo ẹ̀sùn tó fi ń kan ẹgbẹ́ APC àti ààrẹ Tinubu kì í ṣe òótọ́ rárá. Wọ́n ń fẹ̀sùn kan ẹgbẹ́ APC pé àwọn ló wà nídìí bí ìdàrúdàpọ̀ ṣe ń wáyé nínú ẹgbẹ́ PDP. Èyí kò rí bẹ́ẹ̀. Àwọn olóyè ẹgbẹ́ náà ní kí wọ́n wá ojútùú sọ̀rọ̀ ìjà ojoojúmọ́ tó ń lọ nínú ẹgbẹ́ náà. Bákan náà ni ààrẹ Tinubu kò lọ́wọ́ nínú ohun tó ń ṣẹlẹ̀ sí wọn lásìkò yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni gómìnà ìpínlẹ̀ Akwa Ibom Umo Eno sọ síta gbangba pé òun máa ṣàtìlẹ́yìn gidi fún ààrẹ Tinubu lásìkò ìbò gbogbogbò ti ọdún 2027. Ọ̀rọ̀ náà kò tí ì tán nílẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Delta Sheriff Oborevwori àti àwọn kọmíṣánná rẹ̀ pátápátá tó fi mọ́ Dókítà Ifeanyi Okowa tó jẹ́ igbákejì Alhaji Atiku Abubakar tí í ṣe òǹdíje dupò ààrẹ lọ́dún 2023 fi tún lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí ló mú kí àwọn kan máa sọ pé iṣẹ́ ọwọ́ ààrẹ Tinubu lohun tó ń ṣẹlẹ̀ náà. Wọ́n ní ó mọ̀ọ́mọ̀ fẹ́ sọ ìjọba orílẹ̀-èdè yìí di ẹgbẹ́ olóṣèlú kan ṣoṣo ni, nítorí pé ṣe ló ń pa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo mọ́lẹ̀. Ọ̀nànúgà ti ní iṣẹ́ ìlú tó wà níwájú ààrẹ Tinubu lásìkò yìí pọ̀ ju pé kó máa wá ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ. Ó ní bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ṣe máa gbèrú sókè sí dáadáa ló jẹ ààrẹ Tinubu lógún jùlọ lásìkò yìí. Bàbá rí ẹgbẹ́ òṣèlú alátakò kan tí wàhálà ń lọ nínú ẹgbẹ́ wọn, ẹ sọ fáwọn olóyè ẹgbẹ́ náà pé kí wọ́n tún ilé wọn tò ní kíá. Kò sóhunkóhun kan tó kan ààrẹ Tinubu nípa ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú alátakò rárá. Ẹ má di ẹrù tí kì í ṣe tiẹ̀ lé lórí rárá. Báyìí ni Ọ̀nànúgà sọ. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.